Nítorí pé àwọn Yorùbá máa ń pa lówe, wọ́n ní ìran mẹ́ta ò kí n tó ṣì. Àǹtí mi, ọ̀rọ̀ gangan lọ̀rọ̀ yẹn, ìran mẹ́ta ò gbọ́dọ̀ tó ṣì.
Gbogbo aláǹgbá báyìí òun ló dànù délẹ̀, a ò dẹ̀ mọ tínú rùn.
Ọmọ tí ẹ rò pé ẹ̀yin lẹ bí, Ayọ̀mídé kan ṣoṣo yìí náà, ẹ̀yin kọ́ lẹ bí o.
Ayọ̀mídé, Ayọ̀mídé.
This is the end of the road láàrin mi àti ẹ.
Jẹ́ kí èmi sọ fún mi, torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ti lọ jẹ́wọ́ gbogbo àìṣedéédé mi, mo ti lọ jẹ́wọ́ ẹ̀ fún ọkọ ẹ̀.
Kí lẹ sọ? Kí lẹ sọ? Kí lẹ sọ?
Ó mọ nǹkan tó ṣe náà. Ayé nǹkan tó wà nílẹ̀ yìí, you know about it.
Wọn ò bí mẹ́tàlá yín dá, wọn ò tí ì bí yín dá kẹ́ outsmart èmi Fọláṣadé, wọn ò bí yín dá.
Ó better kó stop ẹni tó bá lé. Tó bá jẹ́ pé ẹ̀tọ́ tèmi tó yẹ kó fún mi ló fẹ́ tẹ̀ láti play ní wọ́ọ̀kì o.
Ṣé bí ọkọ ẹ ló pa nítorí pé ó fẹ́ yẹ̀yẹ́ ní ìdílé?
Kí ló dé tí ò lẹ́ni mo rí?
Wọ́n mú àlè lásán lásán. Ṣé lọ bèrè tán bí ẹ̀ ṣe rìn lọ?
Ta ni bàbá tó bí mi lọ́mọ nǹkan?
Ìwọ ni mo believe kò lè yọ mí lọ́rọ̀ tó wà lẹ́yìn.
Lórí ọ̀rọ̀ tó wà láàrin èmi àti ẹ, ọmọ kìíní kú. Ìkejì ló wà lórí àárẹ̀ yìí. Bó máa kú bó máa yè mí ò mọ̀. Báwo ló ṣe jọra wọn náà? Ọmọ kú, ẹ lọ jẹ́wọ́, báwo ló ṣe jọra wọn? Ká ló sọ orúkọ bẹ́ẹ̀ yẹn?
Tíyàn bá rí yín tó rí jò, ó yẹ kíyàn kọ́kọ́ bẹ́ orí yín.
Tó bá mọ̀ for your information, èmi ò kì í sọ pé ẹ̀ o.
Tí òbí bá tó àtọ̀, kí ọkùnrin kàtọ̀. Èèyàn kan máa lómi lẹ́yìn ẹsẹ̀ ìtura.
Ọlọ́dà! Bastard!